Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní Gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló tú àṣírí ìdí tó fi fa kọmíṣánná ọrọ̀ ajé ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́lẹ̀ lábẹ́ ìjọba olóògbé Isiaka Abiola Ajimobi, ìyẹn Bímbọ́ Adékànbí, tó fi fà á kalẹ̀ láti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló tú àṣírí náà, tí gómìnà Ṣèyí Mákindé sì jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ pé èèyàn súnmọ́ òun tàbí èèyàn tí ń bọ̀ òun bọ̀ tipẹ́ ni lòun fi yan ẹni tí ó gba ipò lọ́wọ́ òun gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún tó ń bọ̀. Ẹ rántí wípé ọdún 2019 ẹni gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ló di gómìnà. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé ọwọ́ olóògbé Isiaka Abiola Ajimobi ni ló ti gba ìjọba. Ṣùgbọ́n lásìkò ìjọba Ajimobi, ẹni tí ó jẹ́ kọmíṣánná ọ̀rọ̀ ọrọ̀ ajé nígbà náà òní Bímbọ́ Adékànbí, tó sì jẹ́ ọmọlẹ́yìn Ajímọ̀bí àti ògúnnágbòǹgbò ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Kódà, ní àsìkò ètò ìdìbò ọdún 2023, lásìkò tí gómìnà Ṣèyí Mákindé tó fẹ́ ṣe sáà kejì gẹ́gẹ́ bí gómìnà, níṣẹ́ ni Bímbọ́ Adékànbí níṣẹ́ lòun náà máa jáde fún ipò sẹ́nítọ̀ tí yóò ṣojú àgbègbè gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, ìyẹn the senator representing Ọ̀yọ́ South at the upper chamber of the National Assembly. Ṣùgbọ́n tó jẹ́ pé ọkùnrin náà kò wọlé. Sẹ́nitọ̀ Sharafadeen Alli ti ẹgbẹ́ òṣèlú APC, òun náà ló padà fi ẹ̀yìn ẹ̀ janlẹ̀. Ṣá o, lóṣù kejìlá ọdún tó kọjá, December 2025, ìní Adékànbí inú darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ṣùgbọ́n tó wá jẹ́ èèmọ̀ àti kàyéfì fún ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn alátìlẹyìn àti ọmọlẹ́yìn Mákindé, wípé ẹni tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP tó jẹ́ ògúnná gbòǹgbò nínú ẹgbẹ́ òṣèlú APC ìní Mákindé lọ fà sílẹ̀ láti wá ṣe gómìnà. Wọn ní kí ló ṣe ọ̀pọ̀ àwọn tí wọ́n ti ń bá a ṣèjọba bọ̀, àwọn tó ti jẹ́ ọmọlẹ́yìn ẹ̀ tí kò fọkàn tán wọn, tó fi wá jẹ́ pé ará àta tó ṣẹ̀ṣẹ̀ wá darapọ̀ mọ́ PDP tí èso ọmọlẹ́yìn ẹ̀ ìní ó fà sílẹ̀. Ọjọ́rú tí í ṣe Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ìní Mákindé ló ṣàlàyé lórí eléyìí níbi ètò tí wọ́n ṣe fún ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọ́n fi fẹ́ mú ọrọ̀ ajé wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ tó pè ní 2026 International Tourism Summit. Ibẹ̀ ni gómìnà Ṣèyí Mákindé ti jẹ́ kó di mímọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ òṣèlú lòun fi yan Bímbọ́ Adékànbí. Ó ní kì í sì ṣe nítorí pé ẹni tó bá súnmọ́ òun tàbí tóun mọ̀. Ó lóun ti sọ tipẹ́ pé ẹni tí ó gba ipò lọ́wọ́ òun tóun yóò ṣàtìlẹ́yìn fún, ẹni tí ó bá ti kúnjú òṣùwọ̀n dáadáa tí yóò sì lè ṣe dáadáa fún ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, tí kì í ṣe ọ̀rọ̀ òṣèlú tàbí ẹni tó bá súnmọ́ òun. Ó ní eléyìí gan òṣùwọ̀n rẹ̀ lòun lò tóun fi fa Bímbọ́ Adékànbí sílẹ̀, tí kì í ṣe nítorí ọ̀rọ̀ òṣèlú tàbí pé bóyá ó jẹ́ ọmọlẹ́yìn òun.